Jungle. Audio Jungle.
Ẹ kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sí etí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà àti aṣojú orílẹ̀-èdè Germany ni wọ́n ti tọwọ́ bọ ìwé àdéhùn láti fi gbìnàyà ètò agbára iná ti iléeṣẹ́ ààrẹ tí wọ́n pè ní PPI. Alága fún àjọ tó ń rí sí ẹni bá ṣe owó ìlú ní kúmọkùmọ lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti fi àná òde yìí ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ìkìlọ̀ fún òun kí òun tó bọ́ sí ipò alága. Ìṣèjọba ìpínlẹ̀ Ondo ló ti tako ìròyìn pé àwọn ènìyàn kan ló ń ṣe ayédèrú àmì ìdánimọ̀ signature ti gómìnà ìpínlẹ̀ Ondo Olúwarótìmí Akérédolú láti fi gba owó jáde. Ààrẹ ẹgbẹ́ Miyetti Allah Abdullahi Bello Bòdejọ́ ló ti bu ẹnu àtẹ́ lu àròkọ ẹ fi ìlú wa sílẹ̀ èyí tí Sunday Ìgbòho fi ránṣẹ́ sí àwọn Fúlàní. Ìbẹ̀rùbojo àti ìdàrúdàpọ̀ ló ti wáyé ní àwọn agbègbè ojú ọ̀nà Mission ìjọba ìbílẹ̀ Ọ̀rẹ́dò ní ìpínlẹ̀ Ẹdó látàrí bí alábàárù kan ṣe gún ẹni tí ń gba owó orí pa. Lákòótán, ìròyìn eré ìdárayá. Ní ìpalẹ̀mọ́ fún ìdíje ilẹ̀ adúláwọ̀ AFCON tọdún tó ń bọ̀, ìròyìn ti sọ di mímọ̀ pé ibùdó ìpàgọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles ṣáájú àti ní ìpalẹ̀mọ́ ìdíje náà ni wọn yóò máa ṣe àgbékalẹ̀ rẹ̀ sí orílẹ̀-èdè UAE. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Bákan náà, ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ ọ̀jọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Bákan náà láti wà lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lápá bẹ́ẹ̀. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè Germany ló ti fi ọjọ́ àná tọwọ́ bọ ìwé àdéhùn láti fi gbìnàyà ètò agbára iná ti iléeṣẹ́ ààrẹ tí wọ́n pè ní PPI láti mú ìdàgbàsókè bá ìpèsè ètò iná mọ̀nàmọ́ná lórílẹ̀-èdè Nàìjíríà. Ayẹyẹ títọwọ́ bọ̀wé ìwé àdéhùn náà ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ẹ̀rí rẹ̀ tó fi mọ́ aṣojú orílẹ̀-èdè Germany ọ̀gbẹ́ni Olaf Scholz níbi ìpàdé COP28 tó wáyé ní ìlú Dubai, orílẹ̀-èdè UAE. Bákan náà, ìgbésẹ̀ náà ló wáyé láti bu omirin ẹ̀ka ètò agbára ti ọdún 2019 àti pé látìgbà tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti dé ipò aláṣẹ ló ti ń tẹnumọ́ ọ̀rọ̀ àyípadà rere ètò agbára iná tí wọ́n ń pè ní PPI. Àdéhùn yìí tí orílẹ̀-èdè méjì náà tọwọ́ bọ̀ ni yóò máa fi òpin sí kùdìẹ̀kudiẹ lẹ́ka iná mọ̀nàmọ́ná lórílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà, ìgbésẹ̀ náà yóò mú kí ẹ̀ka iná agbára gbèrò sí lórílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí ó ti ṣe jẹyọ nínú àtẹ̀jáde tó wá láti ọwọ́ olùdámọ̀ràn pàtàkì àti tó jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ ààrẹ Ajuri Ngelale ti ṣe fi léde. Alága fún àjọ tó ń rí sí ẹni bá ṣe owó ìlú ní kúmọkùmọ àjọ EFCC, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọlá Olúkóyèdè ló ti fi àná òde yìí ní ìlú Ìlọrin ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ pé ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ṣe ìkìlọ̀ fún kí òun tó bọ́ sí ipò alága àjọ EFCC pé iṣẹ́ tó léwu púpọ̀ ni òun fẹ́ gùn lé. Ẹni tó mẹ́nuba ọ̀rọ̀ yìí lásìkò tó ṣe àbẹ̀wò sí Emir ti ìlú Ìlọrin Ibrahim Sulu Gambari ní ààfin rẹ̀ pé lásìkò àgbéyẹ̀wò rẹ̀ ní ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ti orílẹ̀-èdè Nàìjíríà ni òun ti sọ di mímọ̀ pé òun fẹ́ lọ kojú kókó mẹ́ta. Bákan náà, òun yóò rí pé àjọ EFCC máa Máa ń tẹ̀síwájú láti máa sin àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní gbẹ́rẹ́ ìpàkọ́ nípa ti ìwà àjẹbánu lórílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà, àwọn kò ní dẹ̀yìn láti máa sin àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní ọ̀nà tó dára láì fi ti ìbẹ̀rù ṣe. Ó ní ṣáájú ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti sọ di mímọ̀ fún pé iṣẹ́ tó léwu púpọ̀ ni òun fẹ́ tẹ́rí sí, òun sì ti dá ààrẹ lóhùn pé iṣẹ́ náà kò lè le fún òun torí ìlànà òfin àti òfin iṣẹ́ náà yóò jẹ́ adarí rẹ̀. Emir ìlú Ìlọrin Ibrahim Sulu Gambari gbé oríyìn fún ìgbìmọ̀ ìṣàkóso àjọ EFCC bí wọ́n ṣe ń gbógun ti ìwà ọ̀daràn àti ìwà àjẹbánu káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ìṣèjọba gómìnà ìpínlẹ̀ Ondo ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ti tako ìròyìn ẹlẹ́jẹ̀ èyí tí àwọn ènìyàn kan ń gbé kiri wípé àwọn ènìyàn kan ló ń ṣe ayédèrú àmì ìdánimọ̀ signature ti gómìnà ìpínlẹ̀ Ondo Olúwarótìmí Akérédolú láti máa fi kó owó ìlú látinú àpò ìṣúra ìṣèjọba ìpínlẹ̀ Ondo. Ọ̀rọ̀ yìí ló wáyé lẹ́yìn ìpàdé ìgbìmọ̀ amúṣẹ́ṣe ìpínlẹ̀ Ondo láti ẹnu alábòjútó fún ọ̀rọ̀ ìkànsí ara ẹni Bámidélé Adémọ́lá Ọlátẹ́jú. Òun ni pé gómìnà Akérédolú ló ti ń kópa níbi ètò ìṣèjọba rẹ̀. Bákan náà ló ń ṣe ojúṣe rẹ̀ nípa ti àwọn ìwé tó yẹ kó máa bu ọwọ́ lò, àti pé àfọ̀mọ́ ọ̀rọ̀ náà ló wáyé lẹ́yìn tí ìwé méjì kan pẹ̀lú oríṣi àmì ìdánimọ̀ signature méjì tó jẹ́ ti gómìnà Olúwarótìmí Akérédolú fi ojú léde lórí ẹ̀rọ ayélujára. Adémọ́lá Ọlátẹ́jú ní kò sí ohun tó jọ ayédèrú àmì ìdánimọ̀ signature ti gómìnà Olúwarótìmí Akérédolú. Níbi ìpàdé ìgbìmọ̀ amúṣẹ́ṣe náà láti rí igbákejì gómìnà ìpínlẹ̀ Ondo Lucky Ayédàtiwa tó darí ìpàdé náà. Bákan náà ni Babájídé ọmọ ọkùnrin gómìnà Olúwarótìmí Akérédolú wà níbi ìpàdé náà. Ààrẹ ẹgbẹ́ Miyetti Allah Abdullahi Bello Bọ̀déjọ ló ti bu ẹnu àtẹ́ lu àròkọ "ẹ fi ìlú wa sílẹ̀" èyí tí Sunday Ìgbòho fi ránṣẹ́ sí àwọn Fúlàní láti fi ilẹ̀ Yorùbá sílẹ̀. Bọ̀déjọ tẹnumọ́ ọ̀rọ̀ pé ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà ló ti fi àyè gba àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti gbé ibi tó bá wù wọ́n lórílẹ̀-èdè yìí láti lè wá nǹkan lọ sí ẹnu. Olórí ẹgbẹ́ Miyetti Allah ló mẹ́nuba ọ̀rọ̀ yìí níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ pé àwọn ènìyàn kan ló ń ṣe àmúlò Sunday Ìgbòho láti máa dabarú ètò lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà ni Bọ̀déjọ rọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà, láti fi àjọ elétò ààbò ṣe ìbáwí fún Sunday Ìgbòho lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní tẹnikẹ́ni bá ń da omi àláfíà ìlú rú pẹ̀lú ìwà ọ̀daràn tí ìjọba ní láti fi ọwọ́ òfin gbé irúfẹ́ ẹni bẹ́ẹ̀ kí wọ́n sì mójú rẹ̀ ba ilé ẹjọ́. Lákòótán, ó ní Sunday Ìgbòho ló fẹ́ máa ṣe bí akọni ní ilẹ̀ Yorùbá, àti pé ó yẹ kó mọ̀ pé Yorùbá ní ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí. Ìbẹ̀rù bójó àti ìdàrúdàpọ̀ ọkàn ló ti wáyé ní agbègbè ojú ọ̀nà Mission, ìjọba ìbílẹ̀ Ọ̀rẹ́dò, ìlú Benin, ìpínlẹ̀ Edo, látàrí bí alábàárò kan ṣe gba ẹ̀mí lẹ́nu ọkùnrin kan tó ń gba owó orí, àti pé alábàárò náà tó jẹ́ oní wheelbarrow ni kò tí ní ìdánimọ̀ báyìí. Ẹni tó gba ẹ̀mí lẹ́nu ara rẹ̀ lẹ́yìn tó ṣekú pa ọkùnrin tó ń gba owó orí náà. Ìṣẹ̀lẹ̀ náà ló ti ṣe okùnfà bí àwọn olùtajà ṣe tètè pa ilẹ̀kùn ilé ìtajà wọn dé tí wọ́n sì sá àsálà fún ẹ̀mí wọn lọ sí ilé kówáwá wọn pẹ̀lú ìbẹ̀rù. Ìròyìn sọ di mímọ̀ pé ìṣẹ̀lẹ̀ náà ní ọ̀rọ̀ àríyànjiyàn láàrin alábàárò náà àti ọkùnrin tó ń gba owó orí ti ṣe okùnfà rẹ̀ látàrí bí alábàárò náà ṣe kọ̀ láti san owó 50 náírà fún tíkẹ́ẹ̀tì olójoojúmọ́, èyí tó mú kí alábàárò náà fa ọ̀bẹ yọ, èyí tí ó fi gún ọkùnrin tó ń gba owó orí náà dé ojú ikú, àti pé lẹ́yìn ikú ọkùnrin yìí tó ń gba owó orí ni ọkùnrin alábàárò náà gún ara rẹ̀ lọ́rùn, èyí tó mú kó sọdá sí àjùlé ọ̀run láìpẹ́ ọjọ́ rẹ̀ lókè erùpẹ̀. Lákòótán, ìròyìn eré ìdárayá. Ní ìpalẹ̀mọ́ fún ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ tó fẹ́ wáyé lórílẹ̀‐èdè Ivory Coast, Ìròyìn eré ìdárayá ti sọ di mímọ̀ pé ibùdó ìpàgọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles ṣáájú ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ AFCON 23 ni yóò máa wà ní ìkàlẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ti sọ pé wọ́n ṣe máa gbé kalẹ̀ sí ìlú United Arab Emirates kí wọ́n tó tẹ ọkọ̀ létí lọ sí orílẹ̀-èdè Ivory Coast pẹ̀lú ìwòye láti fi gba ife ẹ̀yẹ náà fún ìgbà kẹrin. Ìgbésẹ̀ yìí ló jẹyọ ẹni tí ó jáde lẹ́nu rẹ̀ láti ẹnu adarí ìgbóhùnsí afẹ́fẹ́ fún àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà, Adémọ́lá Ọlájíre, pé ìlú UAE ní ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles yóò máa fi ṣe ibùdó ìpàgọ́ ìgbáradì fún ìdíje AFCON, àti pé ìdíje AFCON ló ti jápọ̀ mọ́ sáà bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ti ilẹ̀ òkèrè, èyí tí yóò mú àwọn agbábọ́ọ̀lù láti ilẹ̀ adúláwọ̀ fi inú ikọ̀ agbábọ́ọ̀lù wọn sílẹ̀ ṣáájú ọ̀sẹ̀ kan tí ìdíje náà fẹ́ gbìnàyà lórílẹ̀‐èdè Ivory Coast nínú oṣù kínní ọdún tó ń bọ̀. Ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀‐èdè Nàìjíríà ló ti kópọ̀ sínú ìsọ̀rí A pẹ̀lú orílẹ̀‐èdè bíi Equatorial Guinea, Guinea-Bissau àti orílẹ̀‐èdè olùgbàlejò Ivory Coast. Bí yóò ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà àti aṣojú gbòógì láti orílẹ̀-èdè Germany ló ti fi ọjọ́bọ̀ àná tọwọ́ bọ ìwé àdéhùn láti fi gbìnàyà ètò agbára iná ti iléeṣẹ́ ààrẹ tí wọ́n pè ní PPI lórílẹ̀-èdè Nàìjíríà. Alága fún àjọ tó ń rí sí ẹni bá ṣe owó ìlú níṣekúṣe lórílẹ̀‐èdè Nàìjíríà, Ọlá Olúkóyèdè, ló ti sọ di mímọ̀ ní ìlú Ìlọrin wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ṣe ìkìlọ̀ fún òun kí òun tó bọ́ sí ipò alága àjọ EFCC. Ìṣèjọba ìpínlẹ̀ Ondo ló ti tako ìròyìn ẹlẹ́jẹ̀ pé àwọn ènìyàn kan ló ń ṣe ayédèrú àmì ìdánimọ̀ signature ti gómìnà ìpínlẹ̀ Ondo Olúwarótìmí Akérédolú láti máa fi kó owó jáde. Ààrẹ ẹgbẹ́ Miyetti Allah Abdullahi Bello Bòdejọ ló ti bu ẹnu àtẹ́ lu àròkọ ẹ fi ìlú wa sílẹ̀ èyí tí Sunday Ìgbòho fi ránṣẹ́ sí àwọn Fúlàní láti fi Yorùbá sílẹ̀. Ìbẹ̀rùbojo àti ìdàrúdàpọ̀ ọkàn ló ti wáyé ní agbègbè kan tí wọ́n pè ní Mission, ìjọba ìbílẹ̀ Ọ̀rẹ́dò, ìlú Benin, ìpínlẹ̀ Ẹdó, látàrí bí alábàárù kan ṣe gba ẹ̀mí lẹ́nu ọkùnrin kan tí ń gba owó orí. Lákòótán, ìròyìn eré ìdárayá ní ìpalẹ̀mọ́ fún ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ tó fẹ́ wáyé lórílẹ̀‐èdè Ivory Coast. Ìròyìn ti sọ di mímọ̀ pé ibi ìpàgọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles ni wọn yóò máa ṣe àgbékalẹ̀ rẹ̀ sí orílẹ̀-èdè UAE. Bí yóò ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Bákan náà, ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa lọ́lọ́kọ̀ ọ̀jọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, a wà lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lápàbẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí gbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Àsìkò ìpalẹ̀mọ́ ọdún.
Audio Jungle. Audio Jungle.